Ebi àti dé, Duchess of Paris, ṣiṣẹ́ làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sí pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Bàbá gbúrú erin, bàbá ọkọ sọmú ẹ̀fọn, bàbá ọ̀gbọ́nràngọ̀dọ̀ ní ìdáhùn ọmọ odó, bàbá ìdáhùn fọhùn ní ọmọ orí odó, náà ní ìdáhùn fọhùn ọmọ orí ọlọ, bàbá ẹyẹ ló lomi, bàbá òòṣà ló lòwú, bàbá òòṣà tó ní kẹ́yẹ má jòwú, bó pẹ́ títí ẹyẹ ni ó yọjú rẹ̀ jẹ, adífá fún igun mẹ́rin ààrẹ oko. Ẹbọ làwọn ni wọ́n ṣe, òwú nìkan ló lómi lẹ́yìn tí ń túbọ̀, ẹbọ rẹ̀ mà ti dàdà jù, iṣu gerébè ó kú, akẹsẹ́, òwú nìkan ló gerébè tó là, akẹsẹ́, àgbàdo gerébè ó kú, akẹsẹ́, òwú nìkan ló gerébè tó là, akẹsẹ́, ẹ̀wà gerébè ẹ̀wà kú, akẹsẹ́, òwú nìkan ló gerébè tó là, akẹsẹ́, ògòdó òwú mi dé o, èmi ò màmá níṣẹ́ ní àìlà. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, á là o, á yanyan o, ire wa yóò tẹ̀ wá lọ́wọ́. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, we would exceed in all ramifications, we will be successful in all spheres of our life. When our hard work pays, when it's time for us to enjoy the fruit of our labor, we will not be cut short. Someone else will not enjoy the dividends and the fruit of our labor. We will sit back and enjoy the fruit of our labor in good health, in prosperity, and in peace. Àtèmi àtẹ̀yin, á là o, á yanyan o. Àwọn abẹ́ni lórí wọn ní bẹ́ wa lórí, àwọn aṣẹ́ni lórí wọn ní ṣẹ́ wa lórí o. Ọwọ́ wa báyìí tá fi ṣẹ́gun sí, òun náà la fi jẹ́ o. Àní rí ẹni tí ó gba ògo wa o. Àní rí ẹni tí wọ́n dúró ní ọjọ́ ìyẹ́ wa o. Àwa alágbáre wa, àwa alágbògo wa, á rògo wa lò tẹbítẹbí tọmọtọmọ, á là bí òwú. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.
Ire!